Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú déédé àsìkò yìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó lọ, òun náà tún lètò tó tún dojú wòran yín láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ìkànnì náà la wà tá a ti ń dábí ẹnu, tá a ti ń rọ̀ bí òwe lórí YouTube. A wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. A wá wà lórí gbàgede mọ̀_22 lórí Instagram. A sì wà lórí Bàbá Gbàgede Mọ̀ lórí TikTok. Ẹ máa follow wa láwọn àyè tí a sọ yìí. Lórí YouTube, ẹ subscribe fún wa ńbẹ̀, kẹ́yìn náà kẹ́ ẹ lè di ara wa lẹ́yìn tẹ́ ẹ bá tí tẹ subscribe tẹ́lẹ̀ o, tẹ́ ẹ tí subscribe pẹ̀lú wa. Kí n tó tó máa lọ, Yorùbá ní yinyiyinni kẹ́ni lè ṣe míì. Mo gbé òṣùbà ọ̀kárí fún gbogbo ọmọ Yorùbá àtọmọ Nàìjíríà tó kù tó bá wa dá sọ̀rọ̀ ìyá Joshua. A ti bẹ̀rẹ̀ ilé náà, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, á parí ẹ̀ láyọ̀ láìpẹ́ láìpẹ́ láìpẹ́, tí ń sọ pé kí ìyá Joshua kó máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtọmọ Nàìjíríà kárí ayé tẹ́ ẹ bá wa dá sí. Ẹ̀yin tẹ́ ẹ bá wa dá sí, a dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ̀ tẹ̀ tí dá sí náà, mo dúpẹ́ náà, ẹ̀ sì ṣeun. Ẹ̀yin tẹ́ sì ń takò wá, tẹ́ ń wò pé abáyàrá ètò jábì kan á rí ẹ ẹ ṣe, àdúpẹ́ lọ́wọ́ tiyín náà. Lágbára Ọlọ́run, ojú yín náà ni ó ṣe. Ìyá kọ́ la fẹ́ sọ lónìí, ṣùgbọ́n Yorùbá ní yínníyínní kẹ́ni lè ṣe mí. Lónìí, wọ́n rán mi ni, wọ́n sì jíṣẹ́, wọ́n rán mi sí àwọn Fúlàní agbénipa. Ẹ jẹ́ kí n fi iṣẹ́ olóyè Chief Doctor olóyè bàbá wa Ìgbòho Sunday ọmọ Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà, ẹ jẹ́ kí n fi iṣẹ́ wọn jẹ́. Wọ́n ní kí n sọ fún àwọn Fúlàní tí wọ́n kù lókè Ògùn wípé iṣẹ́ tí ń lọ o lókè Ògùn, irú iṣẹ́ tó wá ń lọ ó ti yé Fúlàní fúnra wọn, àwọn náà ti rí irú tó ń lọ lókè Ògùn, mi ìmọ̀ṣẹ́ tó ń lọ ńbẹ̀. Àmọ́ wọ́n ní kí n sọ fún wọn pé their days are numbered. Èyíkéyìí nínú wọn tó bá kù tó ní ẹrù lókè Ògùn, wọ́n ní kó kó ẹrù ẹ̀, kó fi gbogbo ìlú Òkè Ògùn sílẹ̀. Ṣé mọ̀ pé Òkè Ògùn ó lọ máa Adéyẹmọ Ìgbòho Òòṣà? Wọ́n ní kí àwọn Fúlàní tó kù tí wọ́n já gbé nípa nílẹ̀ Yorùbá tó kù ní Òkè Ògùn, wọ́n ní kí wọ́n kó ṣàǹgàrà wọn, kí wọ́n wá gbígbà pátá. Ẹ o, wọ́n ní kó wá gbígbà. Èmi kọ́ ni mo sọ, torí pé èmi kọ́ la gbẹnusọ fún olóyè Ìgbòho. Agbẹnusọ wọn tí à ń pè ní Ọláyọmí Kóìkì tó ní Kóìkì Media, òun ló send message náà wọlé láàárọ̀ yìí sí mi. Bí mo ti gbọ́, mo ní tó ẹni àfiṣẹ́ náà lèmi, dandan sì ni kí n jẹ́ṣẹ́ ọ̀gá mi. Ó yá, ẹ jẹ́ ká gbọ́ ohun tí Kóìkì sọ wípé olóyè Ìgbòho ó ní kóun sọ síta.
Ọláyọmí Kóìkì, agbẹnusọ fún olóyè ọmọ Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Sunday Ìgbòho. Kábíyèsí olúwa mi, olóyè Dr. Sunday Ìgbòho ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ọba ìlú Òkè Ògùn. Èní ní 15th of July 2024, 6:20 p.m. ní breaking news yìí, pé gbogbo Fúlàní tó ń bẹ ní Òkè Ògùn tó kù nínú igbó wa ní o, tó ń jínigbé, tó ń pààyàn, wọ́n ní ẹ̀yin tó kù, wọ́n ní kẹ́ mú gbogbo tó bá kù nínú ẹrù yín, Kẹ́ kúrò nínú igbó wa. Wọ́n ní gbogbo ohun tí iṣẹ́ tó ń bá lọ tẹ́lẹ̀ nínú gbogbo Òkè Ògùn ní Kìṣí ní gbogbo Òkè Ògùn pátá. Wọ́n ní ibi tó kù sí, wọ́n máa kàn yín lára, wọ́n máa kàn yín lára. Ẹ kúrò nínú igbó wa. Igbó wa ò kì í ṣe inú igbó tiyín, àwa la nílẹ̀ wa. Olóyè ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ọba ilẹ̀ Òkè Ògùn pátápátá láàyò ẹnìkankan sílẹ̀. Ọláyọmí Kóìkì ló ń sọ̀rọ̀, agbẹnusọ lóyè Ìgbòho. Àwọn ló ní kí n fi ohùn yìí síta. Gbogbo ibi tó bá wá kù sí nílẹ̀ Yorùbá, wọ́n náwọn ń dúró kí àwọn kábíyèsí kó jẹ́ káwọn mọ̀, káwọn ọmọ lè wọnú igbó lọ bá àwọn Fúlàní tó ń pa wá, tó ń jí wa gbé, tó jẹ́ ká lọ sóko, torí pé ebi tí wá wà nínú ilẹ̀ Yorùbá báyìí. Wọ́n ní gbogbo gómìnà, àwọn ò bá gómìnà kankan jà o, àwọn ọ̀dẹ̀ ní káwọn ọmọ bá gómìnà jà, àmọ́ inú igbó tí Fúlàní wà, wọ́n máa wọlé kàn wọ́n lára síbẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá pátá, àmọ́ àṣẹ gbọ́dọ̀ wá láti ọ̀dọ̀ àwọn ọba tó kù ní Ondo, ní Ogun State, ní Èkìtì State, Ọ̀ṣun State àti àwọn agbègbè tó kù. Àmọ́ ní Òkè Ògùn lọ́wọ́lọ́wọ́, wọ́n níṣẹ́ tí ń lọ níbẹ̀. Fúlàní tó bá ń bẹ nínú igbó wa, kẹ́rù ẹ̀ kó jáde, máa lọ sí north. Àfẹ́yìn nínú igbó wa, ẹ jẹ́ káwọn èèyàn wá dáko, ẹ̀ ń fi màálùú jẹ oko. Eléyìí wá látọ̀dọ̀ bàbá wa Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. My name is Olami Koiki. This is a breaking news on behalf of Chief Dr. Sunday Igboho to confirm to all our people, both at home and in diaspora, that the Fulani that continue to invade our land are now told to move out of Okeogun, where work is currently ongoing as we speak right now. If you are one of those Fulanis that continue to disturb Okeogun, you have few more days to move out. And for those that already knows, work is already ongoing in Okeogun State, in Okeogun local government, in Oyo State. Once again, we appreciate all the kings, the obas, the rural paramount in that particular region of Yoruba land. And Dr. Chief Sunday Igboho said, for all the other state and local government, he will want the royal fathers to give him a go-ahead so that we can push into those forests and push out these criminal herdsmen, bandits, terrorists terrorizing the Yoruba Southwest. Today is the 15th day of the month of July, Monday, 2024, where this breaking news is coming out. Once again, Olayomi Koiki, spokesman for Dr. Chief Sunday Igboho.
Tó mo rò pé àti gbọ́ báyìí. Gbogbo Fúlàní pátápátá ni wọ́n sọ pé kí wọ́n wá bìgbà, kì í ṣe lókè Ògùn nìkan pàápàá, torí pé ohun tí wọ́n ń dánwò lákùrẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí kì í ṣe tó dáa. Àwọn Fúlàní ìdúró tán ni sẹ́ pé ànílẹ̀ Yorùbá ìyàjọ fẹ́ ta tán ni. Ìbéèrè mi wá ni pé ṣé ilẹ̀ Yorùbá jẹ́lẹ̀ bàbá Fúlàní ni tó fi jẹ́ pé dandan dandan àfi kí wọ́n ṣàpá Yorùbá run? Àwọn agbófinró táwa náà nílẹ̀ Yorùbá tá a mọ̀ lámọ̀tẹ́kùn, àtàwọn yẹn bá ti wá fẹ́ kọ ìwọ̀sí látọ̀dọ̀ Fúlàní, àwọn Fúlàní yà ṣetán láti bá wọn tá tán. Kí la ṣe? Nítorí yà mí lẹ́nu ni pé where are the governors? Kí ló dé táwọn governors wa ò sọ̀rọ̀? Governor Ayédátiwa, ẹni tẹ́ ẹ gbapò lọ́wọ́ ẹ̀ tẹ́ jẹ́ deputy fún Akérédolú, ṣebí wọ́n lọ́mọ kì bá pèlè yẹ kò ṣàṣọ̀dá ni. Ẹni bí Akérédolú ṣe ń fún Fúlàní jẹ tán tí ó gbà kí wọ́n fìyà jàráàlú, ẹ ṣàkílẹ̀ yìí ń ṣe sí i. Àbí ìlú yín ṣàlàkúrẹ́, capital state yìí ni. Ẹ gbapò nítọ́ nísìn, ẹ̀yin ò lè ṣe bí ẹni tẹ́ ẹ gbapò lọ́wọ́ ẹ̀ ṣe é ṣe ni. Ẹ wo tún táwọn Fúlàní pa fámọ̀tẹ́kùn nílùú yín tẹ́ jẹ governor sí. Wọn ṣàmọ̀tẹ́kùn léṣe bó ṣe wù wọ́n, ṣùgbọ́n láyé Akérédolú wọn ò tó bẹ́ẹ̀.
Òfin tó wà nílẹ̀ ni pé Fúlàní ò gbọ́dọ̀ kó ẹran jẹ kiri láàrin ìlú débi pé wọ́n á lọ boko lóko jẹ́. Táwọn Àmọ̀tẹ́kùn yìí bá ti wá fẹ́ má ṣẹ̀yẹ̀ṣẹ̀ nísìn, torí pọ́n ti rí p'Akérédolú ti kúrò lórí oyè, ó ti wọ káàlẹ̀ sùn, tẹ́yìn dẹ̀ wà ní governor, wọ́n ti rí pé ìjọba tó wà bẹ́ẹ̀ sì kò rí tàwọn rò, wọ́n wá ń fẹ́ fùrọ̀ bó ṣe wù wọ́n, wọ́n wá dojúkọ Àmọ̀tẹ́kùn bó ṣe wù wọ́n. Governor is a challenge to you, sir. Ẹ bá wa rí sí àárín yẹn. Wọ́n send fídíò kan sí mi tó jẹ́ pé ṣe làwọn Fúlàní tún attack àwọn Àmọ̀tẹ́kùn. Ṣé sáwọn náà nílẹ̀ Yorùbá ní tó ń yà mí lẹ́nu tí máa ń rò nìyẹn pé, are these people claiming to be the owner of Yorùbá land? Ṣé ó jẹ́ ìlú bàbá wọn ni ló fi jẹ́ pé a gbọ́dọ̀ sọ̀rọ̀, àwọn agbófinró wa ò gbọ́dọ̀ sọ̀rọ̀, àfi kẹ́ ẹ ṣáà attack wọn ṣá? Wọ́n ṣàdẹ̀ ti kúrò lórí oyè, kì í ṣàṣà wọn náà ní president mọ́. Ṣé ìlú bẹ́ẹ̀ yìí governors ni àbáwọn lọ́balọ́ba wa náà lẹ́nu ọ̀rọ̀ mọ́? Agbọ́gbà tó jẹ́ Fúlàní ló ń rule, ìjọba sá ti kúrò lọ́wọ́ wọn sìn, kí ló wá dé tí ò tún fẹ́ sí yàtọ̀? Àwọn àgbẹ̀ wa ò gbọ́dọ̀ lóko mọ́. Ẹ wo tún tí wọ́n pa fáwọn àwọn Àmọ̀tẹ́kùn nílùú Àkúrẹ́. Mò ń bọ̀.
Eléyìí tó bá ti rí gbénu wọn. Wọ́n máa fọ́ gíláàsì mọ́tò yẹn ní kókó. Gíláàsì mọ́tò yẹn ni. Ẹ kàn ń wé ìsọta ni, ẹ má yìnbọn sókè. Ẹ yìnbọn sí wọn, ẹ yìnbọn sókè. Àwọn ò ṣàánú yẹn, àwọn ò ṣàánú yẹn, yìí ṣàánú wọn. Wọn ò ṣàánú yín, ẹ̀yin lè ṣàánú wọn. Wọn ò ṣàánú wa báyìí. Wọn ò ṣàánú wa báyìí. Wọ́n ti lọ Àmọ̀tẹ́kùn kọ̀ọ̀kan wọn. Ṣẹ́rí, wọ́n ti ṣá o, ṣẹ́rí, wọ́n ti ṣá o. Ah! Ah! Ṣẹ́rí, wọ́n ti ṣá o. Ah! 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 Wàláhì wọ́n ṣá. Ah! Ah!
Ẹ káàbọ̀ padà. Yorùbá ní ó ń bọ̀ ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ láyé àtijọ́ nìyẹn ò ní sí ojú ara ẹni là ń fi tó. Ẹ wo bọ́n ṣe ṣá Àmọ̀tẹ́kùn, a lè ṣó bẹ̀, a lè ṣó bẹ̀ torí YouTube á mú, Google àti ẹ̀mú Facebook náà mú, torí ẹ̀ la ṣe lè ṣó bẹ̀. Ìṣàkúṣà ni wọ́n ṣá Àmọ̀tẹ́kùn bẹ̀. Àwọn yìí ò tún lè yìnbọn sí wọn, wọ́n tún yìnbọn sí àwọn aráàlú ní ẹ yìnbọn, ẹ yìnbọn pa wọ́n dànù. Ẹ wo màálù rẹpẹtẹ tí wọ́n kó dóko lóko láàrin ìlú. Ṣé káwọn èèyàn máa wò wọ́n kó máa lọ báyìí? Kò sí bí tẹ́ ẹ délẹ̀ Yorùbá, láàrin títì express, ẹ máa dúró fún màálù ni, ẹ máa dúró fún màálù ni. Kí la ṣe ná? Kí ló dé? Kí ni problem wọn? Ṣé Yorùbá ò ní freedom rárá ni? And that is why tó fi jẹ́ pé à ń fi àsìkò yìí pé gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbo là ń lọ? Kí la fẹ́? Ojoojúmọ́ ni mò ń béèrè béèrè yìí. Until when we are able to discover ourselves, we will not be ourselves. Tá a bá sì ní sympathy fún Fúlàní, Tá a sì ráwọn tó nífẹ̀ẹ́ wọn, tó ń rí wọn bíi pé ṣèbọmọ ìyá ni wá, a lè rí bí lọ. Ọ̀rọ̀ yẹn sì máa máa kù sójú kan yẹn náà ni. Àwọn kẹrí òràn yín wọn ẹgbẹ́ gbọ́n táwọn ìyá yẹn sọ nú ọ̀rọ̀ ni wọ́n ní wọn ò ṣàánú ẹ̀yin, ẹ̀yin ṣàánú wọn. Yorùbá nífẹ̀ẹ́ sí peace gan. I like kí wàhálà má sí. À nífẹ̀ẹ́ sí wàhálà rárá, a nífẹ̀ẹ́ àlàáfíà gan. Ṣùgbọ́n ṣáwọn Fúlàní ṣetán láti bá wa gbégbé àlàáfíà? Ẹjọ́ ṣán ṣetán? Nígbà tí wọ́n wà níjọba, oríṣiríṣi wọn ó tó jẹ́ kó túbọ̀ fẹ́ fúrọ̀ tó báyìí nìyẹn. Ọdún 8 Buhari ni, nítorí pé Buhari fẹ́ kó wọn sípò, torí pé Buhari fẹ́ kó wọn sípò, Buhari sọ fún wọn pé àwọn wọn láwọn ti di repentant. Repentant wọn tí wọ́n láwọn dà, ó kó wọn sínú iṣẹ́ uniform lọ káàkiri. Àti rí ìtójí tó jíbọn gbé lámórí àwọn army, tó dẹ̀ lóhùn wà ní repentant, wọ́n ti kó wọn sínú army. Ó tó ọta àbọ̀ sára báyìí lọ rẹpẹtẹ ni, àti gbégbégbégbé láìmọye ìgbà ń bí tá ti lò. Ọlọ́pàá kan tó mú ẹ tún fi hàn wáyìí nínú àwọn repentant náà ni. N tóun máa ń ṣe ni pé òun àtàwọn tó bá jọ details papọ̀ lọ síbì kan, á ti bá àwọn ẹgbẹ́ plan ibi báyìí báyìí là ń lọ, àwọn yẹn á ti lọ ambush wọn, á wá pa àwọn tí wọ́n jọ lọ tán jọjọ́ lọ́pàá, á gba ìbọn ọwọ́ wọn, á kó fáwọn ẹgbẹ́ tó kú, á tà fún wọn. Bó ṣe wá ń ṣe ní station, ó ṣàní bẹ́ẹ̀ ṣe jọ sáì kúrò lọ́hùn. Báwo ló ṣe ń ṣe tí wọn kì í tí wọn fi tí arrest ẹ̀ látijọ́ yìí, tó wá jẹ́ pé wọ́n ṣe tó ni ní ìmọ̀rúurọ́ tó máa ń pa fún wọn? Pẹ̀tọ́ bá ti lè jọ jáde lọ báyìí, á make sure páwọn ẹgbẹ́ òun tó kù kú, á gba ìbọn wọn, á gba ìbọn wọn, á pa wọn, á dẹ̀ gbàbọn, á lọ tà fáwọn ẹgbẹ́ tó kù. Ẹ wo ọkùnrin yẹn.
Well,
Baban wani, kakan wani, na yi wanki. Na yi wanki. Haba.
A union.
No, that is how we no dey do. Abin ni ne ko a yi sai na duba sai ya irin zuciya na wannan shi na.
Saboda Allah, zan saka kan gaban nuna a kashe mutum a cikin da ba kai kana aikin wurin. Ha ba da Allah, ha ba. Secretary na union ne, commission na union wannan yana nan ne faɗin a wurin. Haba da Allah, ai haba, haba, ai dan shegiya, haba dan shegiya.
Na this one even dangerous.
This one dangerous ba.
They supposed to break the net cap here so that this leg go remain permanent.
Ba ya zo ba, ba ka sai an kashe Solo ba, kai ma za ka mutu mutuwar Solo. Za ka mutu a mutuwar Solo.
Ya za a yi ne?
Ka kashe mutanen ku ba, kai ma za ka mutu. Da barin da ka zama ka gane wannan kai ga hanyar
Ba ya zo ya fara zama a barrack ne. Allah ya taimaka.
Arákùnrin ọ̀hún lẹ rí tó ká róbótó yẹn pẹ̀lú kádígà àwọn ọlọ́pàá, ẹ̀rá kọ́ọ̀fù lẹ́sẹ̀ àtọwọ́ ẹ̀, á pa àwọn ẹgbẹ́ ẹ̀. Gbogbo iṣẹ́, gbogbo iṣẹ́ pátá, gbogbo iṣẹ́ uniform ni wọ́n wà. Wọ́n wà ní custom, wọ́n wà ní ọlọ́pàá, wọ́n wà nínú army, wọ́n wà ní air force, wọ́n wà ní navy. Kò sí iṣẹ́ ológun tí Buhari ò kó gbogbo wọn sí. Apààyàn wa, Fúlàní apanirun dẹ̀ ni wọ́n. Ìkọ̀ọ̀kan báyìí náà làṣírí wọn tú, làṣírí wọn tú kọ̀ọ̀kan. Ẹ wo tá à ń fèsì Nàìjíríà. Yorùbá dẹ̀ sọ pé enough is enough, ó ti tó bẹ́ẹ̀. Oh. Ẹ wo game oríṣiríṣiríṣiríṣi tí wọ́n ń play fún wa, to the extent that mò ń gbọ́ rumors yẹn, mi ìmọ̀ bóyá òótọ́ lẹ́nìkan tó send ẹ̀ sí mi, ṣùgbọ́n máa kà jáde fún wa. Ẹni tó fẹ́ fi ṣaláàfin, Mi ò mọ full details ẹni yẹn o, ṣùgbọ́n tí mo rí kà yìí, tó bá lọ jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé kí Yorùbá tètè fura o. Tẹ́ ẹ bá ń gbọ́ shine your eyes, shine your eyes gan ni o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ o, wọ́n lórúkọ ọkùnrin náà jẹ́ Lukman Gbadegẹṣin. Ẹni tá à ń wí yìí tí mo rí yìí, tí mo rí kà yìí, ah, kódà wọ́n ní bàbá bàbá ẹ̀ nígbà tí òun ni wọ́n lóun ló ń jẹ́ Bello Gbadegẹṣin. Wọ́n ní ẹni náà, òun àtàwọn òyìnbó ni wọ́n jọ ń ṣiṣẹ́, ìyẹn ọba yẹn, ọba Gbadegẹṣin yẹn. Ṣùgbọ́n o, gbogbo iṣẹ́ wọn tí wọ́n ṣe, wọ́n fi against Yorùbá ni, wọ́n dẹ̀ fi support Fúlàní ni. Ọmọ náà fúnra rẹ̀ tún ní sympathy fún Fúlàní, ẹni tó fẹ́ fi jà láàfin. Ó bá lọ jẹ́ bẹ́ẹ̀, ẹ rí pé ìran Yorùbá tún dáràn lẹ́lẹ́kejì. Àbí ṣé Ọ̀yọ́ Empire jẹ́bi téèyàn jẹ́ fọwọ́ pa lórí? Bí ìmọ̀ nǹkan kan pa ọkùnrin yẹn, ṣùgbọ́n ní níta àríkà yìí, tó bá lọ jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé arógo lẹ̀ Yorùbá o. Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ ìkàn ìkàn, ẹ tètè bá wa rí àwọn afọbajẹ nílùú Ọ̀yọ́ kí wọ́n má dọ̀rú ẹ̀ wo, kí wọ́n má sanrú ẹ̀, kọ́ má sanrú aṣọ bẹ́ẹ̀ ṣòro rárá lóde Ọ̀yọ́. Tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ o, tí mo rí kàrí o. Wọ́n ní this is Lukman Gbadegesin, bá mi show picture ẹ̀, the prince chosen by Ọ̀yọ́mèsì. Governor Makinde rejected him. He said the process was flawed and manipulated to favour him. He insisted on a new process that was free and fair. Before we talk about him, let's talk about his grandfather. Ìyẹn Lukman Gbadegesin. Wọ́n ní Lukman Gbadegesin ní àwọn Ọ̀yọ́mèsì yàn wípé kó jẹ Ọ̀yọ́, kó jẹ Aláàfin nílùú Ọ̀yọ́. Wọ́n ní ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní gómìnà Ṣèyí Mákindé ló ti kọ̀ ọ́. Kí ló fà á? Gómìnà sọ pé ọ̀nà tí wọ́n gbà fi yan Lukman Gbadegẹṣin, wọ́n lọ́nà yẹn kì í ṣe ọ̀nà tó tọ́ o. Wọ́n ní governor sọ pé kóun tó lè gba ọmọ yìí wọlé, àfi kí wọ́n gba ọ̀nà tó tọ́. Ṣùgbọ́n tó kọ̀wé yìí ni pé ká tó sọ̀rọ̀ nípa Lukman fúnra rẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa bàbá bàbá ẹ̀ náà. His grandfather was King Bello Gbadegesin. He worked with the British to build a Fulani Yoruba alliance, which the homegrown Yoruba nationalists at the time, led by Awolowo, rejected. Wọ́n ní bàbá ẹ̀ ní Bello Gbadegesin. Wọ́n lóun àtàwọn, ńgbà tí bàbá yìí wà ní kábíyèsí tó wà lórí oyè, wọ́n lóun àtàwọn òyìnbó ni wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ láti ṣe Fúlàní, àjọṣepọ̀ Fúlàní àti Yorùbá, láti rí i pé wọ́n gbé lárugẹ lélẹ́yìí tó jẹ́ pé ìjọba Awólọ́wọ̀ nígbà náà ó takò ní ti pátápátá. Bello detested anything Yorùbá tradition. Wọ́n ní kábíyèsí tó wà lórí oyè nílẹ̀ Yorùbá torúkọ ẹ̀ jẹ́ Bello yìí, tó já láàfin gbà náà, Bello Gbadegẹṣin, wọ́n ní gbogbo ohun tó bá jọ mọ́ Yorùbá, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, wọ́n ló kórìíra ẹ̀ ní ti pátápátá ni. He refused to live in the old palace and built a new one with a mosque in the compound. Wọ́n ní ọba yìí, wọ́n ló kùnà láti gbé ààfin tí wọ́n kọ́ fún tẹ́lẹ̀ lélẹ̀ tó jẹ́ pé ààfin táwọn Aláàfin máa ń lò. Wọ́n ló wá kọ́ tiẹ̀ tuntun, ó sì kọ́ mọ́sálásí sí i. He stayed away from cultural activities and redefined the position of the Aláàfin as a custodian of tradition. Wọ́n ní ó takété sí gbogbo tó bá jẹ́ àṣà àti ìṣe tilẹ̀ Yorùbá. Wọ́n ní bákan náà ni pé ó yí ipò Aláàfin padà kúrò ní gbogbo tó jọ mọ́ àṣà ilẹ̀ Yorùbá. King Bello disliked the sage for rejecting friendship with the North. Wọ́n ní Aláàfin Bello, wọ́n ní kò nífẹ̀ẹ́ sí ìgbìyànjú láti rí i pé iṣẹ́ ọ̀rẹ́ papọ̀ láti ilẹ̀ Haúsá ẹ̀ pẹ̀lú àwọn Haúsá tàbí àwọn ará Àríwá. When Akintola eventually worked with them to get the sage out of the way, he honored him by conferring to him the title of Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n ní nígbà tí Akíntọ́lá tó bẹ̀ sí ní tako ìṣesí ọmọ Yorùbá, torí wípé ó di nǹkan tó súnmọ́ àwọn Àárẹ̀wá àti àtẹgbẹ́ wọn tí wọ́n dálẹ̀ ńgbà náà, tó jẹ́ pé Akíntọ́lá ń bá wọn ṣe papọ̀. Wọ́n nínú ọba yìí dùn débi wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ló fi Akíntọ́lá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà náà. Among his wives, wọ́n ní láàrin àwọn ìyàwó Aláàfin ìgbà yẹn, ìyẹn Bello, and offspring, àti àwọn ọmọ ẹ̀. Let's save that for another day to avoid gaslighting. Wọ́n ní ẹ má tiẹ̀ tí jẹ́ kí a sọ nípa àwọn yẹn náà, kó bá má dìpa àti tanná wò díẹ̀. Fast forward, ká wá wá sáyé ìsìn. His son Lukman Gbadegẹṣin, wọ́n ní ọmọ ẹ̀, ọmọ Bello yẹn, ọmọ ẹ̀ tí ń jẹ́ Lukman Gbadegẹṣin, a chip off the old block, totally dissociated from anything traditional at Oyo. He grew up at Sokoto under the guidance of Arab and Fulani scholars. Wọ́n ní ọmọ ẹ̀ tí ń jẹ́ Lukman Gbadegẹṣin, wọ́n ní ẹni tó jẹ́ pé àwọn òun àti òun tó jẹ́ pé ẹni tó jábọ́ látara ohun àtijọ́ ni, ìyẹn nípa àwọn tá a ti sọ sẹ́yìn tí ti bàbá rẹ̀. Wọ́n ní gbogbo ọ̀nà ló fi jẹ́ pé gbogbo ohun tó jọ mọ́ àṣà àti ṣe nílùú Ọ̀yọ́, ó jìnnà sí ní ti pátápátá, nítorí pé ìlú Sokoto ló gbé dàgbà lélẹ̀, tó jẹ́ pé lọ́dọ̀ àwọn Arab àti Fúlàní, ibẹ̀ náà ni ó ti lò gbésí ayé. Politically, tá a bá sọ nípa òṣèlú, Lukman Gbadegesin identifies with northern interest. He used these connections to lobby for the throne, but for the rejections, he would be the Aláàfin and the throne will be an extension of the Fulani Sokoto Caliphate. Wọ́n nítorí wípé Lukman yìí ó nífẹ̀ẹ́ sí àwọn ará Àríwá, ó sì jẹ́ tó jẹ́ pé àwọn gan ní ń bá ṣe tó sì lẹ́sẹ̀ pẹ̀lú látara wọn. Wọ́n ló lu ẹsẹ̀ tó níyìí láti rí i pé òun ní àwọn Ọ̀yọ́mèsì mú fún ipò Aláàfin, tí kì í bá sì ṣe pé ètí gómìnà Ṣèyí Mákindé, ìjákulẹ̀ tó fún nípa ìmágbà ipò tán, nípa ìmágbà mímú wọlé tí wọ́n mú wọlé ni pé ìbá ti di Aláàfin. Bákan náà ni pé ipò Aláàfin ìbá ti di tàwọn ará Sókótó o, torí ìbàjẹ́ ìkan nínú àwọn tí wọ́n jẹ́ emir ní ìlú Sókótó, torí pé ìgbésí ayé Fúlàní lòun náà bá wá lò lórí oyè, ìyẹn nílùú Ọ̀yọ́ o. Ọ̀yọ́ is the symbol of Fulani resistance. Ancient Yoruba kings suffered many humiliations to preserve the throne. When Aláàfin Amodo rejected Sokoto, his kingdom was invaded and the Alapini shrine looted. All the Egungun dresses were carried away along with all the young single women at Ọ̀yọ́. Wọ́n ní Ọ̀yọ́ tẹ̀ ń wò ní, ìlú Ọ̀yọ́ tẹ̀ ń wò ní, wọ́n ló jẹ́ ìlú kan ní o tó jẹ́ pé àwọn Fúlàní ti fojú sí lára tipẹ́, tó sì jẹ́ ìlú tọ́lọ́hún dá sí látara ìyà tí Fúlàní ti fi jẹ wọ́n púpọ̀. Wọ́n láwọn Ọ̀yọ́ àtijọ́, wọ́n ní ìyà tó ga ni wọ́n fi jẹ àwọn ọba wọn, tó sì jẹ́ pé wọ́n ní wọ́n lára púpọ̀ jù. Fàpẹẹrẹ, Aláàfin Amódò, wọ́n ní ọba yìí ó kùnà láti gbọ́ràn sí àwọn Sókótó lẹ́nu o. Wọ́n látara nǹkan tó ṣe yìí, wọ́n ní wọ́n fi ìyà jẹ wọ́n púpọ̀ o.
Nígbà tí wọ́n dọ̀yà há wọn ní ìlú Ọ̀yọ́, ẹni tí Alápèní nílùú náà tó jẹ́ olórí àwọn tí wọ́n wà ní ojúbọ, wọ́n ní wọ́n da gbogbo ojúbọ rẹ̀ rú, aṣọ egúngún bẹ̀ wọ́n gbé lọ. Bákan náà ni pé àwọn ọ̀dọ́ langba lóbìnrin, gbogbo wọn ni wọ́n kó lọ kúrò nílùú Ọ̀yọ́, ni wọ́n jí gbé lọ sí Sokoto. Aláàfin Olúewu was taken to Ìlọrin as a prisoner after he was captured at the Eleduwe War of 1835. Wọ́n ló dídí Aláàfin kan tó ń jẹ́ Olúewu, àwọn Fúlàní gbé, wọ́n sì lọ sọ́dẹ lẹ́wọ̀n nílùú Ìlọrin nígbà tí wọ́n mú un ní ojú ogun tá à ń pè ní Elédúwé ní tó ṣẹlẹ̀ ní 1835. Tried and openly executed for refusing to surrender Ọ̀yọ́ to Ìlọrin and Gwandu. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti dájọ́ Aláàfin yìí o, lélẹ̀ tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti yanjú ẹ̀, ni wọ́n ti pa, nítorí wípé ó kùnà láti jọ̀wọ́ ìlú Ọ̀yọ́ fún àwọn Fúlàní Ìlọrin àti ìlú kan tí wọ́n pè ní Gwandu. Àtìbà moved the capital to preserve the kingdom rather than watch it fall into the hands of Emir Shita of Ìlọrin. Wọ́n ní Àtìbà tó kó wọn kúrò ní Ọ̀yọ́ àtijọ́, tó kó wọn dọ́yọ̀ tuntun tí wọ́n wà yìí, wọ́n ní ó sá lọ, ó kó ìlú Ọ̀yọ́ kúrò ní Ọ̀yọ́ àtijọ́ tí wọ́n wà, tá à ń pè ní Ọ̀yọ́ Ilé nígbà náà. Wọ́n ní ó kó wọn sá nígbà tí ọba Ìlọrin tí ó ṣe ọba Fúlàní tí ó ń jẹ́ emir, torúkọ rẹ̀ jẹ́ Shita tìlú Ìlọrin, nígbà tó gbógun dé sílùú Ọ̀yọ́. What they could not do through war, they are trying to do it through peace and one Nigeria. Ìyàlẹ́nu ló jẹ́ fún wa o wípé gbogbo ọ̀nà tí àwọn Fúlàní gbà láti gbàlú Ọ̀yọ́ pẹ̀lú ogun tí wọ́n kùnà, nísìn wọ́n wá ń wọ́nà láti wá gba ìlú Yorùbá àti ìlú Ọ̀yọ́ náà nípa wípé ìmáa sọ pé kan náà ní wá ní Nàìjíríà o, one Nigeria. Yorùbá autonomy should never be compromised or surrendered to alien influence, not even in the name of religion. Wọ́n ní àṣẹ àti ìtúsílẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ jẹ́ nǹkan kan tí ẹnìkankan máa fọwọ́ pa lójú o, tàbí tá a wàá fi fún àwọn kan tí wọ́n wá láti ààrẹ, tí wọ́n dé ààrẹ, tí wọ́n máa wá sọ pé nítorí ẹ̀sìn àbí nítorí ẹ̀yà mẹ́yẹ, nítorí nǹkan kan làwọn ṣe fẹ́ gba irú nǹkan báyìí. Rárá o, ẹ̀sìn àbí èdè àbí nǹkan kan kò lè gba àṣẹ Yorùbá kúrò lọ́wọ́ Yorùbá o. Gbọ̀ǹkà Èbírí edited. Thanks to Ademola Adetayo for reporting how the Oyomesi were bought. Wọ́n wá sọ pé ń tà kàsókè yìí, Gbọ̀ǹkà Ìbírí òun ló kọ́. Wọ́n wá ní adúpẹ́ lọ́wọ́ Adémọ́lá Adétáyọ̀ o, lélẹ̀ tó jẹ́ kó fi léde gbogbo ọ̀nà ẹ̀bùrú tí àwọn Ọ̀yọ́mèsì, àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́, tí wọ́n gbà láti rí wípé wọ́n fẹ́ fi gbé Lukman sí orí oyè. Ọ̀nà ẹ̀bùrú tí wọ́n gbà, ọ̀nà jìbìtì tán gbà rèé o. Reporting how five members of the Oyomesi, the Supreme Council of seven high chiefs in Oyo responsible for electing the Alaafin, have confessed to tampering with their conscience upon ₦15 million offer from Lukman Gbadegesin, a well-known fraud and candidate of Ilorin Caliphate, to make him the Alaafin over Oyo and Yoruba land. Just 15 million times seven, just ₦75 million. Wọ́n wá sọ pé àṣírí tó tún ni wípé o, márùn nínú àwọn méje tí wọ́n jẹ Ọ̀yọ́mèsì, tí wọ́n máa ń fi ọba jẹ, tí wọ́n máa ń fi Aláàfin jẹ nílùú Ọ̀yọ́, márùn nínú wọn, ọ̀nà tí wọ́n gbà, tí Lukman gbà láti fi win ọkàn wọn, ọ̀nà tó gbà ní pé gbogbo àwọn bíi márààrún ló fún ní mílíọ̀nù lọ́nà 15 ẹnì kọ̀ọ̀kan ló fún wọn o. Ìyẹn ni Lukman fún wọn. Lukman tó jẹ́ pé gbogbo wa ti mọ̀ wípé gbájúẹ̀ tó fojú hàn ní. Bákan náà ni pé ó tún jẹ́ ẹni tí àwọn Ìlọrin fà sílẹ̀ láti wá jọba láàfin Ọ̀yọ́, nítorí pé kò sí nǹkan míì o, wọ́n fẹ́ jọba lórí Yorùbá.
Ẹ wá rí bó ṣe burú tó, mílíọ̀nù 15 lọ́nà 5, ìyẹn jẹ́ 75 million. Ǹjẹ́ kò burú náà? Ìyẹn ni pé 85 mílíọ̀nù péré ó ní wọ́n fẹ́ fi ra ilẹ̀ Yorùbá mọ́ Yorùbá lọ́wọ́ o. Ẹ̀rí pé lèyí burú. May our alálẹ̀ not forsake us, Yorùbá nation. Wọ́n wá sọ pé kí àwọn alálẹ̀ o ti ilẹ̀ Yorùbá kí wọ́n má fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Àpilẹ̀kọ tí ẹnìkan send sí mi rèé. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, bá a bá nírọ́ ni, bó bá jẹ́ òótọ́ ńkọ́? Bó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni Lukumọ́nù àtàwọn Fúlàní jọ ń ṣe, ṣó tọ́ sí Yorùbá láti wá fi Fúlàní sórí oyè nílùú Ọ̀yọ́? Ẹ rí pé láìpẹ́ láì jìnnà, ilẹ̀ Yorùbá náà dìlú Ìlọrin nù. Ẹnu kó jẹ́ pé kò ní sí tó ń jọba mọ́ nílùú ilẹ̀ Yorùbá. Ọ̀nà táwọn Fúlàní ó sì gbà wọlé, ọ̀nà ìlú Ọ̀yọ́ ni. Nínú ìtàn, ẹni bá mọ ogun Jálumi, ẹ ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ní gbogbo ìgbà tí àwọn Fúlàní wọlé láti wá gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa, Ọ̀yọ́ náà ni wọ́n ń gbà wọlé láti Ìlọrin. Ọ̀yọ́ ni wọ́n ń gbà wọlé láti Ìlọrin. Àwọn Fúlàní tó ń jà yìí nísìn, wọ́n ti ka ìtàn, ìtàn ti yé wọn, wọ́n ti mọ gbogbo túwò làwọn bàbá àwọn pa látàyè Álímì Jántà. Ẹ o, ọmọ Álímì ńgbà náà tó gbé ogun wọlé Yorùbá, tó gbé ogun kúrò ńlọrin, tó fẹ́ wá gba ìlú láyé ogun Jálumi. Tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ̀, àwọn ọba tí ń bẹ ń bẹ̀ ńgbà náà, àwọn Aláàfin, àwọn Olúewu, Amódò àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ìgbà yẹn, ogun Fúlàní ni gbogbo wọn fojú winá. Àmọ́ lọ́n padà ṣe láyé Àtìbà, ìyẹn náà gbé kúrò ńbẹ̀. Ẹ gbọ́, àfi kí Ọlọ́run ṣàánú ilẹ̀ Yorùbá. Ẹni tí ó bá fẹ́ mọ kí ni tó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá àtàwọn àti Fúlàní, ẹ lọ search lórí channel tẹwà yìí, ẹ search fún "Ta ni Fúlàní", ẹ kọ síbẹ̀, ẹ rí fídíò tí mo ṣe lórí àwọn Fúlàní àtàbúrú tí wọ́n ti ṣe fún wa. Gbogbo àwọn tí wọ́n wá ń gbèjà Fúlàní lọ́mọ Yorùbá ló máa ń yà mí lẹ́nu fún pé ṣé ká sọ pé ẹ mọ̀tàn ni? Ó dáa bẹ́ẹ̀ bá mọ̀tàn, àròbá ń kọ́ tí ń ṣe bàbá àtàn. Bàbá wa gbọ́ gbogbo tó lọ yẹn, ìta fojúrí ń sìn kọ́, èyí tó ń ṣojú wa yìí ń kọ́, ìtàwọn Fúlàní tójú wa mọ̀ wá mẹ́bọ yìí ń kọ́, èyí tí wọ́n ní ká nìṣó ká fò ká nìṣó yìí. Ẹ wo gbogbo bó jẹ́ ṣe rí. Lóòótọ́ o, ilẹ̀ Nàìjíríà káàkiri lára ní àwọn èèyàn, ṣùgbọ́n ṣó ni wọ́n ní ilẹ̀ Haúsá ṣara ni wọ́n bẹ́ẹ̀ ní North, wọ́n ráyè gbin nǹkan. Ẹ lọ wo gbogbo ìran tó kù nílẹ̀ Nàìjíríà lénìí, kẹwàá àwọn wo ló ń supply wa lóúnjẹ? Àwọn Haúsá ni. Lọ́wọ́lọ́wọ́ yìí, rodo Yorùbá díẹ̀ báyìí ni, rodo Haúsá ló borí gbogbo ẹ̀. Iṣu bọ̀kùà bọ̀kùà ó ti dé látọ̀dọ̀ ẹ̀gbọ̀nsù mọ́kúà lélẹ́yìí, iṣu kìíní kan lélẹ́yìí, bí àgbẹ̀gbin iṣu ń bí wọn ò ní jó hù. Fúlàní á ti wú fáwọn màálù wọn jẹ kó tán. Bá àgbẹ̀gẹ́ wọn ò ní jó hù, Fúlàní á ti wú fún àgbàdo ńkọ́. Fúlàní ti bẹ́ lóríṣiríṣi oríṣiríṣi videos láti rí. Àìmọye àgbẹ̀ tó ti jẹ gbèsè lọ́dún yìí látara àṣesí Fúlàní. Nígbà tí wọ́n bá yówó gbọ́múlé láńtà, tí wọ́n yówó lọ́wọ́ àgbẹ̀ afokosọ̀rọ̀ àwọn báǹkì tí yágbẹ̀ lówó, tí wọ́n bá fi dáko, tí Fúlàní wá kẹ́ran lọ́bẹ̀ tó lọ jẹ́. A sì rí fídíò tọ́lọ́pàá kan sọ fún wa pé bẹ́ẹ̀ bá fi kó pẹ́rẹ́, àwọn àrógò, bẹ́ẹ̀ bá fi kó pẹ́rẹ́, tí Fúlàní bá kẹ́ran débẹ̀, tí ẹran bá jẹ oko, tí ẹran bá kú, tí Fúlàní bá wá fẹjọ́ sùn, àwọn wàá arrest yín. Àmọ́ tí ẹran Fúlàní bá jẹ oko yín, bẹ́ẹ̀ bá wá fẹjọ́ sùn, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Àyàmọ́yé àwọn àgbẹ̀ tó ti lọ fẹjọ́ sùn, kí ló padà ṣẹlẹ̀ sí wọn? Á ní wọ́n pè wọ́n jọ, wọ́n bá wọn ṣe meeting. Ọ̀gá àwọn Fúlàní àdẹ́fà lérí, má worry, àwa fún ẹ ní owó tirẹ̀. Èló ní owó ẹ? Iye kan ni ẹ á fún ẹ, má worry. Dọ́là ọ̀sẹ̀ wọn ní fún wọn. Ṣùgbọ́n bá gbẹ̀ bá ṣe mistake ní lọ fi oko, tí màálù wá jẹ oko yẹn tó páyín tó ti bẹ̀ lọ alákejì, wọn á ní kó lọ arrest àgbẹ̀. Ṣé àgbẹ̀ wá dáná Nàìjíríà ní ṣáà dáná? Ohun tó dùn mí ni pé àlọ́lẹ̀ wọn lọ dáko, ilẹ̀ wa ni wọ́n ti dáko, ilẹ̀ Yorùbá ni o. Bẹ́ẹ̀ ṣé bí Yorùbá ní Má foko mi dáná ọjọ́ kan là ń sòfin ẹ̀. Ṣé àwọn ti yóò yẹn padà Nàìjíríà ni? Ẹ àti yí òwe yẹn padà Nàìjíríà tó fi jẹ́ pé Fúlàní free láti ṣe anything tó bá wù wọ́n sí wa. Ìjọ tá a ti ń ráwọn fídíò síbi tí Fúlàní ti ń foko jẹ kó tó, kí la ṣe sí náà? Kí ni tá a ṣe sí Nàìjíríà? Kí la ṣe sí? Wọ́n ń ṣe gbé fún Yorùbá ni. Àwọn dẹ̀ ń gbin oko tiwọn lọ́hùn, wọ́n fi tírélà kó jẹ tí wọ́n wọlé wá bá wa ń bí tìkẹ́tìkẹ́, wọ́n ń pawó. Àwọn àgbẹ̀ tiwa, wọ́n sọ wọ́n dolóṣì, wọ́n sọ wọ́n dolórí burúkú kalẹ̀. Wọn ò rí bí lọ, wọn ò rí bí gbà, wọn ò ró jẹjẹ, wọn ò rí nǹkan ṣe. Ẹ wo iye tá à ń ra àwọn nǹkan lówó gegere gegere ń bí. Láìpẹ́ yìí ni mo gbọ́ pé bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, wọ́n jáde bọ́ sí ọjà, wọ́n pa àwọn ọlọ́jà láṣẹ ní gbogbo ilẹ̀ Ifẹ̀ pé kò sí tó ń jẹ̀yà lọ́jà mọ́, wọn ò gbọ́dọ̀ ta ọjà níye báyìí mọ́, iye báyìí náà gbọ́dọ̀ máa ta ọjà. Kí ló fà á? Ṣebí nítorí wípé the little táwọn àgbẹ̀ Yorùbá kó jáde, òun náà ni wọ́n rí tà síta. Tó bá jáyé ìgbà kan ni níwòyí báyìí, àtàwùsá kẹ̀, rodo Haúsá ti kú òǹlù, rodo Yorùbá ti bá gba gbogbo ìlú kan, torí pé rodo Yorùbá, bẹ́ẹ̀ bá ti bu díẹ̀ báyìí sínú ọbẹ̀, ó ti tó. Tí wọ́n bẹ́ẹ̀ bá fi ìbúyàwó àlùkò ní ta, torí kẹ́míkà náà fi gbìn. Àwọn rodo Yorùbá tó jẹ́ pé ilẹ̀ tiwa ó wà fertile, kẹ́ tó kí nǹkan kan bọlẹ̀ ńlẹ̀ Yorùbá, ó ti hù. Tí wọ́n lọ́pàá ṣáko ni, fertilizer ni wọ́n ń lò. Ìyá wa rí gbọ̀gbọ̀rọ̀ gbọ̀gbọ̀rọ̀, ẹ fi sọbẹ̀, kò ní ta. Àmọ́ ti Yorùbá, kódà bí tẹ́ ẹ ti fi ń ṣe ọbẹ̀, tẹ́ ẹ bá ṣọ̀rọ̀, ojú á máa ta yín, torí pé natural ni tiwa, ó ṣara lóore. Ṣùgbọ́n àwọn Fúlàní Yorùbá, wọ́n ti kẹ́ran wọn jẹ gbogbo oko tán. Àgbẹ̀ tó bá tún wá lágídí bóun lóko lọ sóko yẹn, tó bá ká mọ́bẹ̀, wọn pa síbẹ̀ ni. Ìyẹn làwọn á sọ pé kó stop nílẹ̀ Yorùbá, kí Yorùbá claim nínú anthem Yorùbá. Wọ́n ní ẹ dìde ọmọ Yorùbá, ẹ bọ́ sí ipò, ẹ bọ́ sí ipò yín, ẹ bọ́ sí ẹ̀tọ́ yín, ẹ claim ẹ̀tọ́ yín. Ẹ gbogbo nǹkan tó gbogbo anthem yẹn ló nítumọ̀. Òyìnbó kan á play ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó bá wa ṣàlàyé anthem yẹn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan lọ́rìí kìnìún. Ẹjọ́ tí fídíò yẹn bá sì wà bẹ́ẹ̀, ẹ bá mi wá, bóyá kó tún máa play ẹ̀ kí ọmọ Yorùbá káà náà tiẹ̀ tún máa gbọ́ anthem yẹn. Alihamdulilayi, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo àwọn governors wa nílẹ̀ Yorùbá, gbogbo wọn náà ni wọ́n ti adopt anthem yẹn, làwọn náà ti ń kọ́. Because téèyàn bá listen sí anthem yẹn, á mọ̀ pé n tó dáa ó ní Yorùbá ń sọ. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ ẹ̀. Kí wá níbo ipò ẹ̀tọ́ wa wo la wá wà mọ́ lọ́wọ́lọ́wọ́ yìí? Wọ́n ní ìwọ ni ìmọ́lẹ̀ fún gbogbo ayé, fún gbogbo adúláwọ̀. Yorùbá ní ìmọ́lẹ̀ fún wa, ṣáà parọ́ ni. Ọkùnrin tẹ̀ ń wò yìí, ẹ jẹ́ ká gbọ́ àlàyé tó ṣe lórí anthem yẹn, káwa náà wá mọ kí ló ń ṣẹlẹ̀. Ó yá.
Pé mo fẹ́ jẹ́ ká ní òye sí nípa àwọn ọ̀rọ̀ tó wà ńbẹ̀. Ó sọ pé iṣẹ́ wa fún ilẹ̀ wa, iṣẹ́, work, iṣẹ́, responsibility, iṣẹ́, duty fún ilẹ̀ wa, for our land, for our soil. Our responsibility for our land, our duty for our soil. Fún ilẹ̀ ìbí wa, for the land of our birth. Ká gbéga fún ayé rí, ká gbéga fún ayé láti rí. Let's lift it up for the world to see. Ìgbàgbọ́ wa ni pé, our belief is that bí a ti bí ẹrú ni a bí ọmọ. Ìbí ojú bí, the way a slave is born is the same way a child is born. Ká ṣiṣẹ́, ká jọlá.
Tá bá jọ ṣiṣẹ́, a máa jọ là. Let's work together. Let's be wealthy together. Let's work together. Let's break through together. Let's work together. Let's make it together. Ìṣọ̀kan àti òmìnira. Ìṣọ̀kan. Iṣẹ́ ọ̀kan. The act of doing as one. Tí àwọn olóyìnbó ń sọ, tí àwọn olóyìnbó ń pè ní unity àti òmìnira. Unity and freedom. Ní kẹ́ ẹ jẹ́ ká máa lépa. Ní kẹ́ ẹ jẹ́ ká máa lé ipa ẹ̀. That should be our driving force. Tẹ̀síwájú fọ́pọ̀ ire. Ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ ire. Let's continue in plenty of goodness. Àti ohun tó dára, and everything that is good. Ọmọ Oòduà, ẹ dìde o. Children of Oduduwa, let's rise up. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Enter into your right to develop this land. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. You are the light of the black race. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ ṣé gan ni.
Nínú ọ̀rọ̀ yẹn, ibì kan wà ńbẹ̀ tán sọ pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ṣé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ Nàìjíríà? Ṣé lóòótọ́ ni? Ṣé bọ́n ṣe ń treat wa, bọ́n ṣe ń treat àwọn Fúlàní náà ṣe ń treat àwa náà? Ṣé equality before the law wà ní Nàìjíríà? And that is the more reason why Yoruba are saying enough is enough. That is why the Yoruba nation, that is why the Yoruba race is saying enough is enough. Because sentimental wà, preferential treatment wà. They don't treat us equally. Even the funniest parties, they are seeing màálù, cows, as even important than Yorubas. Presently, the present Nigeria we have today values cows more than the Yorubas. That was why they have the effrontery ní ọjọ́ tí wọ́n sọ̀rọ̀ nípa anti-grazing law ní floor ní National Assembly. That's why we saw some people, some of the members of the floor, tí wọ́n dìde náà Fúlàní, tí wọ́n claim authority right fún màálù, kó tó di pé Senate President kó sí wọn lẹ́nu. Nígbà òdi pọ́n máa dà òun ní wọ́n máa da gàrí òun sí yẹ̀pẹ̀, ó padà bẹ̀ wọ́n o. Ah, I couldn't imagine. Àwọn ará bíi ti establish ara wọn gan Nàìjíríà, wọ́n ti sọra wọn dọlọ́run. They have lorded themselves over other race. Gbàmí yẹn máa rí pọ́n máa dà òun lágbónú, ó bẹ̀rẹ̀ sí ní yí ọ̀rọ̀ yẹn padà pé nǹkan tó ń mí nǹkan yẹn. He asked them, he queried them, "Are you telling me that your cows are more important than Nigerian citizen?" Wọ́n ríra wọn bíi first class, wọ́n rí màálù wọn bíi second class. Títí mórí àwọn elite wọn ni wọ́n value life màálù ju life àwọn èèyàn lọ. A dẹ̀ sọ pé equality before the law, bá a ṣe bẹ̀rù la ṣe bọ́ bá Fúlàní ò rí wa bí ọmọ, wọ́n rí wa bí ẹrú. Tọ́rọ̀ bá ti wá dà bẹ́ẹ̀, kò sí ọ̀rọ̀ ju pé ẹni tẹ́ ń lọ́ọ̀dù lé lórí kó yí padà, kó kúrò bẹ́ẹ̀. Kàkà kí ológbò kó ṣe akápò ẹkùn, wọ́n yàmọ̀ ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Yorùbá fẹ́ ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Yorùbá fẹ́ ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Situation.
Tó jẹ́ pé Fúlàní ń tẹ̀ wá mẹ́rẹ̀. Look at the game they are playing now. Táwọn tó mọ máa yìí délédélé, tí wọn ò bá tètè pariwo síta ni, Fúlàní will plant him there to be lording on us. Á wá di pé gbogbo àṣẹ Yorùbá tó bá ń pa, òun á máa rọ̀ gẹ́gẹ́ bí Aláàfin, òun á máa rọ̀. That is it. Ẹ̀yin asọ́pá Aláàfin ti sọ̀rọ̀, ẹ ní mọ̀ pé Fúlàní ló ń sọ̀rọ̀. Kò wá ní máa gba àṣẹ níbòmíì mọ́jú ọ̀dọ̀ Sokoto lọ, ló máa máa sọ fún next thing to do, next line of action to take, the next move. Bí ó bá ṣe rí nìyẹn, àwa náà dẹ̀ máa fọkàn sí pé àti lálàáfin tuntun. If what I read is true, if what I read now is true, because I don't know the man, I don't know how true it is, but if what I read is true, á jẹ́ pé ọlọ́njọ́ ilẹ̀ Yorùbá, á jẹ́ pé ọlọ́njọ́ wa gan. Mi wà nífẹ̀ẹ́. Mo máa ń sọ gbogbo ìgbà pé ìjà Yorùbá àti Fúlàní, ẹ má fojú ẹ̀sìn wò ó. These people are never Muslim. They are never, never Muslim. So I'm calling on all my Muslim brothers tẹ́ ń fojú mùsùlùmí wo àwọn Fúlàní agbénipa yìí. Islam never said that we should be killing people anyhow. Kò sí ẹ̀sìn, kò sí mí. Mo ka Quran, mo dẹ̀ ka hadith. Mi ò rí níbikíbi níbi tí Quran ti sọ pé gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ lọ́wọ́ ẹ̀, ẹ lọ pẹ́ni ẹlẹ́ni nítorí ẹ̀sìn. Kódà Quran sọ pé la yukallifu Allahu nafsan illa wus'aha. There is no compulsory ẹ̀sìn tá a ní kẹ́ ṣe yìí o. Don't comport anyone to do it. Má force ẹnikẹ́ni. Ó lẹ́rù tí ó wúwo àgbélẹ́nikẹ́ni lórí nínú yín. Ẹ̀ gbọ́dọ̀ ti wá rí tiwọn. Nítorí bá dùn mí nípa àwọn èèyàn máa ń fọkàn sí pé these people are Muslim. They are never Muslim. Sọ yìí, mùsùlùmí tẹ̀sí ń wò pé ọmọ ìyá yín ni Fúlàní, Fúlàní ò ṣe ọmọ ìyá ti tèmi, wọ́n ń ṣe ọmọ ìyá wa rárá. Àwọn brothers wa kan ní last year, wọ́n ti Islamic program bọ̀ ní Fúlàní dẹ̀ gbé wọn, wọ́n lò tó 6 months lọ́dọ̀ wọn. Ìyà tí wọ́n fi jẹ àwọn brothers yẹn, àwọn brothers yẹn confess pé no, these people are never Muslim, they are never Muslim. Kò sí in tó jọmọ́ Islam lára wọn. Wọ́n ní kódà irun wọn ò jẹ́ káwọn kí, táwọn bá ti kí wọ́n máa lu àwọn blálà ni. So why are you now thinking that they are your Muslim brother tẹ́ ń gbèjà wọn? These people are never Muslim. They are criminals. So èyí tọ́rọ̀ bá wá, ẹ jẹ́ ká sọ síta. Àwọn ẹni yẹ apanirun, apààyàn ni wọ́n. Ní tó dùn mí ni pé Curtis Madafodi ò ṣe, àwọn èèyàn kà kún pé ó ní jihad. Jihad tí ò ní rárá. N tó ní lẹ́mìí, n tó ní lẹ́mìí. Anọ́sọ̀sílá náà dẹ̀ sọ pé níyàn tún mu'min khairu minal amali. Àníyàn mùmìnì dájú iṣẹ́ olóore tó bá ṣe lọ. Àníyàn tí Usman Dan Fodio ò ní kì í ṣe torí àti spread Islam, torí àti gbalẹ̀ onílẹ̀ ni. Ó làwọn náà fẹ́ padà, làwọn ọmọ wọn padà yìí ni wọ́n tún padà ṣe, claiming what does not belong to them. Ẹ̀bọ nílé ńlé ẹni kó kápò, ẹ̀bọ nílé ńlé ẹni kó submit ilẹ̀ fún yín, ẹ máa pa wọ́n pakúpa. Look at what they are doing in Yorùbá land. Ẹ̀jẹ̀ ni ẹlẹ́ni gbé tó tiẹ̀ rí tiwá tiẹ̀ tó ṣẹ́pẹ́rẹ́. Ẹ lọ Sàǹfàrà, ẹ lọ Plateau, ẹ lọ Kánò, ẹ lọ sáwọn ìlú tó ti rọ́wọ́ mú, tó ti gbalẹ̀ síbẹ̀ yẹn, lọ síbẹ̀ kẹ́ lọ wo tútọ́ fi wọ́n pa. Ntọ́ ṣe láwọn ọbẹ̀ yẹn wọ́n fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá. Tọmọ Yorùbá bá wá gọ̀gọ̀gọ̀gọ̀ tá a panu mọ́ tá a wò wọ́n, it means we are fools like the northerners, because àwọn yẹn fool nígbà yẹn àti pójú òlà ńgbà náà. Yorùbá ti wá láwọn lójú sìn, àwọn náà ti ń sọ̀rọ̀. Gbogbo tó tọ́ sí northerners pátá, Fúlàní nìkan ló ń kó. Àwọn náà ń kó. Ẹ bá gbọ́ pọ́n jẹ president, bí northerners ṣe pọ̀ ní president Nàìjíríà tó, ẹ lọ population Fúlàní nínú ẹ̀, 99.9% wọn Fúlàní ni wọn. I cannot say of Babangida alone, lójú ọmọ Bídà Nupe, and family Nupe náà, family Fúlàní ni wọn.
So àwọn wo ló tún kù? Ṣé Ṣàgàrí lẹ fẹ́ sọ, àbí Buhari, àbí Abacha? Name any one of them. Kò sí kọ́ Haúsá nínú wọn. Fúlàní, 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 Fúlàní náà jẹ́. Ẹ lọ gbọ́ àwọn tó jọba wọn, Fúlàní ni. Ẹ lọ gbọ́ àwọn tó jẹ governors wọn, they are all Fulanis. Ṣé El-Rufai tó jẹ, ṣé ìran Fúlàní ló ní Kaduna? Governor ṣe kọ El-Rufai, Fúlàní fún rẹ̀ ó ṣe kàn, torí pé àwọn ni wọ́n jẹ gbogbo nǹkan tó tọ́ sáwúsá, àwọn náà gbà tó náà ti kọ́ ka wọn. Irú ẹ̀ náà fẹ́ extend délẹ̀ Yorùbá, tí Yorùbá dẹ̀ ń sọ tá à ń reject, táwọn kan wà bẹ̀ tán against. If we fail to see what we supposed to see now before it gets out of hand more than this, it's getting out of hand already, bẹ́ẹ̀ kó tó pọ̀ jù, kó tó pẹ́ jù. Àánú generation yìí ṣe mí, àánú race dẹ̀ ṣe mí, torí pọ́lọ́ má jẹ́ ká kú sóko ẹrú. Yorùbá lẹ́nu ẹni, ẹnu ara ẹni la fi ń kọ méje. Tí Yorùbá bá wá ń kọ méje yẹn, tá a bá tó wá rọ́mọ Yorùbá kan tó sápamọ́ sí kọ̀rọ̀ tí wọ́n against àwọn tó ń kọ méje, ẹ sọ fún wọn pé wọ́n ń gbẹ́ kòtò ara wọn sílẹ̀ ni. Sàárè tí wọ́n máa sùn náà ń bàjẹ́, àbí ẹnìyẹn tó yàgbẹ́ sínú pọ́ọ̀tù, ìṣe inú sàárè ẹ̀ ló bàjẹ́ yẹn. Ẹgbẹ́ ṣe máa rí fún wọn nìyẹn. Ntọ́ ń gbẹ́lẹ̀, kòtò tán gbẹ́lẹ̀ yìí, ọ̀rọ̀ ọmọdọ́mọ wọn bọ̀ wá kó sí. By now, àbá ti wà lọ́dà Fúlàní bí Ìlọrin ṣe wà lọ́dà Fúlàní. Ọpẹ́lọpẹ́ àwọn tó dìde ńgbà yẹn tí wọ́n jagun jálumi. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ọ ẹ gbàgbé ẹ̀. They could have been the controller of Yoruba land by now. I mean the Fulanis. Bẹ̀tí ó bá sáwọn tí wọ́n fi ẹ̀jẹ̀ wọn sílẹ̀, tí wọ́n fẹ́ràn wọn sílẹ̀, tí wọ́n ready láti sacrifice omi ara wọn fúnlẹ̀ Yorùbá, by now, ọ ẹ gbàgbé ẹ̀. Trick tí wọ́n lò fún Kwara State náà bá lò ń bí náà easily, wọ́n bá gbálẹ̀ Yorùbá and àrọmọdọ́mọ wọn ní bá máa jọ. Irú tí ẹ̀yin Ìjẹ̀bú tẹ̀ celebrate bàbá Síkírù Adétọ̀nà, ń bó lẹ ti fẹ́ rírú ẹ̀? Ń bó lẹ ti fẹ́ rí? Fúlàní lẹ̀ bá máa celebrate. Irú táwa celebrate Aláké ń bí, ń bo Fúlàní là bá máa celebrate. Irú táwọn ń celebrate àwọn ọba Èkó, ọba of Lagos, for where ọba Emir of Lagos ilẹ̀ bàbá gbọ́, Fúlàní dẹ̀ ní ìbàjẹ́. Ọpẹ́lọpẹ́ àwọn bàbá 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 wa àgbà yẹn tí wọ́n dìde tó sọ pé enough is enough, tí wọ́n dìde tí wọ́n defend Yorùbá race, tó jagunjálumi lóṣogbo, tí wọ́n jẹ́ kógun yẹn kọjá Òṣogbo. Otherwise, n táwọn wí kọ́ làbá máa wí. Tá a bá wá ráwọn tó wá tó dìde náà sìn, tí wọ́n mọ̀ pé wọ́n ríran pé Fúlàní tó ti gbógun ogun míì dé o, tí wọ́n wá tó sọ pé àwọn fẹ́ lọ stop ogun yẹn bíi ti Jálumi, táwa tún wá rí Yorùbá tó tún takò wọn, ẹ̀rí kórè wọn ti dàrú. Ọdún onígbà yẹn náà o, a rí Yorùbá tó takò wọn o. Olórí alátakò gbà yẹn, Ajíkòbó ló ń jẹ́. Àwọn náà wọ́n form ọmọ ogun láti Ìlọrin tí wọ́n jọ tẹ̀lé Fúlàní gbógun wá já Yorùbá, tọ́jọ́ gbé ogun wá láti Ìlọrin wá já Yorùbá. Yorùbá, wọ́n ní Yorùbá faction, wọ́n ní Fúlàní faction. Àwọn Yorùbá faction yẹn, wọ́n fẹ́ bá Yorùbá jà náà ni o. Ọmọ Yorùbá dẹ̀ ni wọ́n. Wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá fún Fúlàní. A lot of them are like that now. Ilẹ̀ Yorùbá tí wọ́n jọ máa lé Yorùbá bẹ́ẹ̀ tán wà ní Yorùbá, wọ́n wà bẹ́ẹ̀ náà sí. Báwa náà gbọ́ wọn, ẹni ẹ fi já rẹ, kí ló ń ṣe nílẹ̀ Yorùbá? Oríṣiríṣi wọn bẹ́ẹ̀ wá káàkiri bẹ́ẹ̀, tó jẹ́ pé gbẹgbẹ́ ní tìtàn bá ṣe Fúlàní náà favour. Ẹ lọ wò Yàkẹ́sẹ̀tì, òun sá pamọ́ sílùú òyìnbó, ó ń tafà sí ilẹ̀ Yorùbá. À ń pariwo Yorùbá Nation, wọn tẹ̀ fẹ́ gbọ́. Ó hate Sunday Ìgbòho tó ìgbẹ́ àti gbogbo ẹni bá ń jà fún ilẹ̀ Yorùbá. Àwọn wà nílùú òyìnbó bẹ́ẹ̀, wọ́n ń dalẹ̀ Yorùbá rú, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bìbà. Àwọn ajíkòbó tiwa lẹ̀ rí yẹn, tó jẹ́ pé kí Fúlàní gbalẹ̀ Yorùbá ládùúrà tiwọn, ntọ́ wá fẹ́ gé nínú ẹ̀ máa máa wò wọ́n kàtàn ní tọ́ bá kàtàn 18th century tí Usman Dan Fodio tó gba north, Tó gba gbogbo ilẹ̀ Haúsá, gbogbo àwọn northerners tó tẹ̀lé ńgbà yẹn tí wọ́n torí pàtó rí náà, àwọn Haúsá náà tí wọ́n tẹ̀lé, tí wọ́n ràn lọ́wọ́ láti conquer gbogbo ilẹ̀ Haúsá. Kí náà wá ṣe ńgbà tó ràn lọ́wọ́ tán? Ó ti mọ̀ pé àwọn Haúsá tó tẹ̀lé wọn yẹn, wọn ò ní jẹ́ káwọn ọmọ òun jọba kiri ilẹ̀ Haúsá. Kí ló ní kán ṣe? Wọ́n execute gbogbo wọn ni. Ẹ lọ kàtàn gbogbo àwọn Haúsá tó tẹ̀lé, tó tán jẹ́ kó achieve ilẹ̀ Haúsá, tán jẹ́ kó conquer gbogbo North tó conquer pátá. Lẹ́yìn tí wọ́n jagun yẹn tán, ó fẹ́ fi gbogbo àwọn ọmọ ẹ̀ sí ìlú kọ̀ọ̀kan ìlú kọ̀ọ̀kan as emir bẹ̀, tó mọ̀ pé àwọn Haúsá tó jọ tí wọ́n tó àwọn jọ achieve yẹn, wọn ò ní gbà. He has to execute every one of them. Wọ́n dalẹ̀ lu wọn, wọ́n dẹ̀ bá lu wọ́n balẹ̀ lọ. The same thing ló máa padà ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ support Fúlàní. Ẹ mọ̀ tó ń pè ní Fúlàní, ẹ mọ̀ ìran yẹn rárá, kò yé yín. Tẹ́ ẹ bá mọ̀, ẹ ní support wọn láíláí. Àwáwí tiwa o, ẹni tó bá wùn kó gbọ́ yé. Àwọn ò máa fàsìkò yìí pé yìí ṣàkíyèsí. Ẹni tó bá wùn kó gbọ́. Ó ní sìn Yorùbá ní evil that men do always lives after them láyé àtijọ́, nísìn live by them nígbà tó wà láyé ni. Ẹ wo nǹkan tí bàbá ẹni tí Lukumọ̀nù ṣe nígbà tó wà lórí oyè Aláàfin ìgbà yẹn. Ẹ wo tó ṣe, ẹ wo bó ṣe wá wọn chọ́ǹtì ọmọ ẹ̀ sìn. Yes, báyé ṣe rí nìyẹn. Ànítàn máa ń ròyìn ìtàn, ìtàn kì í gbàgbé. Ẹni bá fẹ́ ṣòṣèlú, ẹni bá fẹ́ gbọ́tàn ta ló jábàálẹ̀ ìjà tó bí. Ẹ gbọ́ mi yé? Ẹni tó jábàálẹ̀ ìjà tó bí, ẹni kó wá ṣòṣèlú Nàìjíríà, wọ́n á sọ̀tọ̀ ẹni tó jábàálẹ̀ ìyá ẹ̀ fún tí ó gbọ́ rí. Bó ṣe rí gan náà nìyẹn. Ìta bá ń ṣe lénìí, ká máa rò ó, torí pàrọ̀ ọmọdọ́mọ wa bọ̀ wá gbọ́tàn yẹn lọ́la. Ọmọlágbájá ni ẹ á ti ráwọn tí bàbá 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 wọn pa nítàn rúùtàn yẹn táwọn àwa gbé jáde. Lukman fúnra rẹ̀, òun náà ti ń hùwà pé ngbò tí gbé Sókótó dàgbà, ó ti ní sympathy fún Fúlàní. Ẹni gbé Sókótó dàgbà lẹ́wà ní kó fi jọ Aláàfin nílùú Ọ̀yọ́. Kẹ́ ẹ sọ pé Fúlàní ṣe nǹkan kan, á ní èsẹ̀ lọ gbẹ́nu sọ, ẹ lọ jókòó bí kan náà, Fúlàní ló correct. Ní tí ìbá ṣe fún wa nìyẹn bẹ́ẹ̀, torí ló kó wa yọ. Ọlọ́run á yọ́nú sí wa. Olóyè Ìgbòho ó ti sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sì sọ, abẹ́ ti gbé, àṣẹ ti gùn. Ó wá kù sọ́wọ́ ọmọ Yorùbá láti jẹ́ kí n tó sọ yẹn ṣẹ lóòótọ́. Ẹ wo gbà tọmọkùnrin yẹn dìde, ta lórí ó bojú wẹ̀yìn. Àwa tá a jẹ́ nǹkan kan, àwa kéékèèké tá a popular, tá a pàtàkì, àwa náà lórí. Àwọn tó nífọ̀ lẹ́ẹ̀kan náà kò rí wọn wọ̀n sí mbẹ̀, ṣùgbọ́n tó sọ ń gbà yẹn, everybody ti ń jáde lójú ń sìn. Ẹ mọye òbí tó ti fojú sunkún ọmọ, ẹ mọye ọmọ tó ti fojú sunkún àwọn òbí ẹ, ẹ mọye ọkọ tó ti da láìláya ńlé mọ́ torí Fúlàní, ẹ mọye ọkọ, ẹ mọye ìyàwó tó ti da láìlọ́kọ mọ́ látara àṣesí Fúlàní. Nítorí tún fọ́nì ni pé wọ́n á tún gbowó lọ́wọ́ wọn, wọ́n á tún pa àwọn èèyàn wọn. Kírú ẹ̀ bá máa ṣẹlẹ̀, Ìgbòho dìde ńgbà yẹn, wọ́n ní kó lọ kú dànù, kó gbẹnu sọ́hùn. Àwọn Fúlàní dìde mọ́, Yorùbá náà support wọn. At the end of the day, ó ń já ojú wa lójú sí. Ọlọ́run á ṣàánú wa. Ní ọṣẹ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá ògbó náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi dá sọ̀rọ̀ ìyá Joshua, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé o, ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ má tún gbàgbé, ó tún kù báyìí nìbọn ro, torí pé àṣẹ ìbẹ̀rẹ̀ ẹṣẹ́ ni, kò tí ì parí o, àṣẹ ìbẹ̀rẹ̀ ẹṣẹ́ ni o. Ilé yẹn wọ́n ti ń kọ́ lọ, ti ń yanjú díẹ̀ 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 ẹ̀, títí tí ó fi yanjú lèmi ó sì máa sọ̀rọ̀. Àfi ká rí owó tá a fi kọ́ tán. Àtijọ́ sọ pé ká kọ́ fún un, bàbá tiwa ní ká kọ́ fún un, èyí tó bá ń kù á máa béèrè. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Oní ọ̀ṣọ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá gbogbo yín náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ tiyín náà kú, wọn ní tọrọ owó báyìí fọmọ wọ́n ti ẹ̀ ní tọrọ owó fún wa láéláyé ni. A ní tẹ̀ntọ́ tọrọ owó fún lọ́nà kọ́nà, wọn à ní tọrọ owó, wọn ní tọrọ owó fún wa pẹ̀lú ògùn Ọlọ́run. Oní ọ̀ṣọ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá ògbó náà là dúpẹ́ lọ́wọ́. Aláwìyé Adébá Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ ní bàbá gbàgede mọ̀. Èmi náà mú fásitì ìdúpẹ́ lọ́wọ́ wa pé láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira.
Jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ pawọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira